Rọ́mọdánà wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Rọ́mọdánà tó jó lórí gbogbo wọn.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ààrẹ ní Yorùbá ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí.
Alhamdulillah.
Àyìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn àfáà wa ní gbogbo ọ̀nà tá a gbà níbàtàn pẹ̀lú wọn, táwọn náà fi ní ìbátan pẹ̀lú wa. A kí wọn, a kì wọ́n, a yìn wọ́n. Wọ́n ṣe dáadáa sínú ayé wa, Olúwa o, bá wa ṣe dáadáa sínú ayé wọn. Ṣe dáadáa sínú ayé wọn lónìí àti lọ́la àti títí láéláé.
Àmín. Àmín.
A kí àwọn òbí wa tán bí wa, a kí wọn, a kì wọ́n, a yìn wọ́n.
Àmín.
Dáadáa ni wọ́n ṣe fún wa. Wọ́n gbé wa dé èbúté nínú ọkọ̀, wọ́n já wa lẹ́bi tó gbé dáa. Ibi wọ́n já wa sí náà, ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulillah.
Wọ́n já ẹlòmíì síbi tí ò tẹ́ lọ́rùn, kò sí tí ó ṣe. Ó bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbésí ayé ẹ̀ náà nìyẹn.
Allah.
Ìjọba tó làjá, ìjọ wọn ti bí wa síbi tá a wà yìí láwa ti bẹ̀rẹ̀ ìgbésí ayé wa nírọ̀rùn. Olúwa, àwọn òbí wa náà, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
Allah. Àmín.
Olúwa ò yọ́nú sí wọn. Jẹ́ kí àlìkìyámọ̀ tí wọ́n wà kó dáa fún wọn ju ayé tí wọ́n lò lọ.
Àmín.
Àwa náà bá a ṣe wà nínú ìgbésí ayé, Olúwa má jẹ́ ká ṣubú.
Àmín.
Olúwa má jẹ́ ká lulẹ̀.
Àmín.
Olúwa má jẹ́ ká parẹ́.
Àmín.
Olúwa jẹ́ á máa ṣẹ́kù lọ títí láéláéláé.
Àmín.
Ẹ ṣe àmín lẹ́ẹ̀kan náà.
Àmín. Àmín.
Bàbá wa ìmáàmù nílùú Òwu tí wọ́n wà nídìí ètò gbogbo bí ìjókòó yìí ṣe ń ṣe sẹpẹ́ àti àfáà wa tó ń ṣe wáàsí fún wa, tó ń ṣe tàfsírì fún wa, àti gbogbo àwọn ìsọ̀ǹgbè tí wọ́n tún ń ṣe légbè lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́tún lósì.
أدام الله آياته. الله. الله.
Olúwa ṣe dáadáa fún wa. Má jẹ́ ká parẹ́.
آمين.
Abẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì, Olúwa jẹ́ àkúnlẹ̀ pẹ̀lú alihamdulilayi. Gbogbo àwọn tó tún wà nídìí ètò bí wọ́n ṣe ń wò wá tẹ́ ń rí wa níbikíbi, látòrí bàbá wa Yunus Gbọ́láhàn Lawal Rahima Allah, Ọlọ́run bá wa fi kẹ̀kún kẹ́ wọn.
آمين. آمين.
Ìkẹ́ ìgẹ̀ tó wà ní ìta ń ṣe iná, Ọlọ́run máa mú bá wọn.
آمين.
Ilé wọn má jẹ́ wọ́n lulẹ̀, má jẹ́ wọ́n parẹ́. Olúwa jẹ́ kájọ lájọṣe pẹ́pẹ́pẹ́.
آمين.
Àwa náà tá ń gbọ́ tafsírì, má jẹ́ àgbọ́ dànù.
آمين.
Olúwa kó san wá lẹ́san ẹ̀, kó san wá lẹ́san ẹ̀, kó fi ọlá àlùbáríkà náà kó fi ràn wá.
آمين. آمين. آمين.
Ọlá àmínà.
آمين. آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
يا عماد من لا عماد له ويا عظيم الرجاء، أنت الذي سبح لك سواد الليل وبياض النهار وشعاع الشمس، لا إله إلا أنت. اللهم إنك معين المتكلمين عليك وأنت شاهدهم والمطلع على ضمائرهم. سري إليك مكشوف وأنا إليك ملهوف. ربي نجني وأهلي Ẹ̀ ó ṣe ó jẹ́ fatihu fún gbogbo wọn tẹ́wọ́ gbà. Ó wá di pé ìjọba Islam ó ti wà lọ́wọ́ oníṣẹ́ ńlá. Ńgbà tíjọba Islam ti wà lọ́wọ́ ẹ̀, ó wá ń darí gbogbo tí ń jẹ́ Madina àti Khazraj ní àti Ausi ní àti Yẹ́fíríbà ní, gbogbo wọn wọ́n wá chẹ́ǹjì orúkọ Madina, orúkọ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n papọ̀ sí Al-Madinatul Munawwaratu, wípé ìlú tó ti ní ìlú tó dé tó gba ìmọ́lẹ̀ láàyè, ìlú tí ó dé tó sọ Madina di ẹni àpọ́nlé ní títorí oúnjẹ ńlá níbuwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìjọba tí wá wà lọ́wọ́ ẹ̀, wọ́n lànàbí wá pé àwọn Yahudi táwọn ò ṣe Islam, ó wá lẹ́yìn ẹ wà nínú ìlú yìí, a ní la nadurrukum wala antum tadurrunana, ẹ ní ní wá lára, àwọn náà ní lára. Wọ́n jọ gbé ìwé àdéhùn wípé àjọ máa tajà fúnra wa, àjọ máa kíra wa, a gbọ́dọ̀ ṣera wa ní ṣùgbọ́n. Ṣùgbọ́n àwọn kan wà nínú àwọn Khazraj àtàwọn tí wọ́n jọ pàlúpọ̀, àwọn náà gbà fànàbì. Àmọ́ gbígbà kan gbà, àwọn àgbààgbà ńlá ń bẹ, ẹ̀mí wọn ò gbà fún iṣẹ́ ńlá. Àwọn yẹn lọ́wọ́ ń pè ní al-munafiqun, bí àwọn Abdullahi bin Ubayy bin Salul àtàwọn tó kù ẹ̀, àwọn yẹn wọ́n ń ṣe Islam lójú, àmọ́ wọn ò ṣe Islam lọ́kàn. Àìwá ṣe Islam lọ́kàn, àwọn yẹn náà wá ń bá àwọn Yahudi ṣe ní kọ̀rọ̀. Àwọn Yahudi yìí, àwọn tí wọn, àwọn wá ń wá gbogbo ọ̀nà láti máa ní àwọn mùsùlùmí lára. Báadà ilẹ̀ ẹ̀kọ́ ní mọ́ àhàdàtì, lẹ́yìn ìgbà tí wọ́n ti ta kókó àdéhùn wípé bá ti mọ̀ ṣe lo bá ti fẹ́ rí o. Àmọ́ ìgbà tí wọ́n wá ń já àdéhùn, tí wọ́n ń tú àdéhùn látàrí obìnrin tó jóbìnrin mùsùlùmí ta sọ lánàá, àti obìnrin mùsùlùmí lọ sọ́dọ̀ alágbẹ̀dẹ, alágbẹ̀dẹ Yahudi ni. Bó ti wá jẹ́ Yahudi, àwọn Yahudi ẹ wá wò pé ọmọbìnrin mùsùlùmí tó wáyà á fi hàn ìborùn tó fi borí tó fi bójú, bó ṣe tóbi tó gùn lẹ́yìn àti sọ lánàá ó lè yé mi, ó bó ṣe gùn lẹ́yìn, wọ́n wá kan ìṣó mọ́ aṣọ ẹ̀yẹ. Ṣe mọ̀ pé nígbà tí ó bá dìde kò sí ní káṣọ mọ́tò, láṣọ bá tú ojú bá ṣí sílẹ̀. A mùsùlùmí kan sì wà nítòsí, òun náà ṣe mí ní méjì, ẹni tó kan kínní yẹn àfi bó ṣe lù pa nìyẹn. Lílù pa tó lù pa bí jamala àti Yorùbá, bó ṣe di pé àwọn Yahudi tó kù wọ́n ti ṣe mọ́hun náà, bá ṣe yanjú òun náà nìyẹn. Ànábì wa ránṣẹ́ pé gbogbo orú àsáwò Yahudi, ó wá pé gbogbo lórí Yahudi pátá, ṣe ẹ ti rí ohun tẹ́ ẹ ṣe, àdéhùn wa ẹ ti tú, ẹ kó lu yìí. Ló fi wá di pé lànàbì sí wọn mọ́lé. Ó sí wọn mọ́lé, nínú kó sí wọn mọ́lé kò jẹ́ kí wọ́n ta ń jẹ fún wọn, wọn ò jáde wá ti ta ń jẹ. Nígbà tó wá yá, Ànábì tó wá yànda wọn, ó fi wọn lẹ̀. Fífi wọn lẹ̀ tó tún fi wọn lẹ̀, wọ́n tún fìràn èké. Nínú ìfìràn tí wọ́n fìràn, Ànábì wá lé wọn kúrò ní ìlú Mádínà, kóun fẹ́ rí. Ìran méjì dẹ̀ ni wọ́n, Yahudi mi náà wà, àwọn ń gbé Nàdír, wọ́n pa àwọn ní Banu Nadir. Àwọn náà wá retaliate, àwọn náà ṣe ohun tí ò da. Ànábì náà tún sí àwọn mọ́lé fún khamsa asharata layali, ó fún wọn ní òru 15. Òru yìí mo fún yín, tó bá ti lé pẹ̀lú ògo Ọlọ́run gbogbo yín lọ. Wọ́n ní bẹ́ẹ̀ ní Abdullahi ibn Ubayy àtàwọn tó kù, wọ́n wá bá wọn pé ó ń tàn yín ní kò sí tí ó ṣe. Ẹ máa wọ Ọlọ́run. Wọ́n wá tàn yín ní kò sí tí ó ṣe, ẹ lò kọjá ọjọ́. Ń bò tún yá, wọ́n lò kọjá ọjọ́ 15 yẹn. Wọ́n wá níbẹ̀ lànàbì fi wá rán Ubadatu bun Samit. Ubadatu bun Samit yìí, òun àtàwọn kan wọ́n kóra wọn lọ pé bẹ́ẹ̀ bá jáde lónìí, ẹ gbọ́dọ̀ kókó lu yìí. Kó tó di pé wọ́n wá jáde. Ìjáde wọn lọ́wọ́ parapọ̀ gẹ́gẹ́ bá sọ lánàá pé súra yìí, Suratul Ahzab, òun ni wọ́n ń pè. Ihun tó ń pè ní Al-Ahzab plural ló ń jẹ́ fún Al-Hizbu. Al-Hizbu ìjọ ló ń jẹ́ bẹ́ẹ̀. O lè ní al-Jamaatu, o lè ní al-Qawmu. Àmọ́ Ọlọ́run wá lò ní plural ipe súra àwọn Al-Ahzab. Àwọn Al-Ahzab yìí ni pé wọ́n lọ parapọ̀. Ìyẹn Bani Nadir àti Yahud. Àwọn méjì wá parapọ̀, wọ́n wá gba Mákà lọ. Wọ́n lọ bá bí àwọn Kùrẹ́ṣì pé tó ọmọ yín tẹ́ ẹ lé kúrò ní lọ́dọ̀ yìí tó dọ́dọ̀ wa tó wá jọba lé wa lórí, ó ní wá lára, ẹjẹ́ àjọ bá a jà.
Fẹ́ bá ẹnìkan jà lóòótọ́, àwọn náà pọ̀, àmọ́ nǹkan wọn ò tó tiwọn rárá. Ibẹ̀ lẹ́rú wọn bá mùsùlùmí, àyà wọn ń já pé táwọn ilé ìbá yà lù wá, wọ́n ṣe wá. Ibi tí wọ́n wá ti ń ṣe mítìnì bíbá wọn láti ṣe ní Salman al-Farisi, òun ló wá náwó pé lọ́dọ̀ tiwa àwa ní ọgbọ́n kan, ète kan tá a fi jagun. Ète tá a ní náà ni wípé ya Rasulullah, ẹ àmọ́ra ẹ pa gbogbo àwọn tí wọ́n lè gbẹ́ kòtò, ẹ pa wọn láṣẹ ká gbẹ́ kòtò yìí ká gbogbo Mọ̀dínà yìí. Táwọn bá kàn ń bọ̀, wọ́n máa rí wá rí pé ilé làwọn, ilé làwà. Ẹ wá lọ wá àwọn nẹ́ẹ̀sì, àwọn yẹn máa lọ dúró síbi ibi tá a bá ti níbi àwọn fẹ́ǹsì wa, wọ́n á tó bẹ̀. Táwọn bá kàn ti ń bọ̀ tó ti jálu kòtò, á máa da ọ̀pọ̀ wọn mọ́lẹ̀. Ọgbọ́n tá a lè ṣe nìyẹn. Òun náà làdé wọn, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, mùsùlùmí tó ní mọ́nì níjọ́ náà, ẹ̀rù ń bà. Tọ́filẹ́nì kan lọ bá nẹ́bí pé ya Rasulullah, kí la lè máa wí tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀? Ó ní ẹgbẹ́ ànẹ́bí náà wá sọ pé ó dáa. Ẹ̀yìn ó ní kí ni? Ó ní Allahumma
Allahumma
ustur awratina.
Ustur awratina.
Pé Ọlọ́run o, ní tí wọ́n sọ fún ànẹ́bí pé ọ̀rọ̀ wá sí báyìí.
Ọlọ́run o. Ìwọ̀n tó sọ fún ànábì pé ó kọ́ àwọn.
Irọ́ wàá jẹ́ kí n mọ̀ sí bí ẹni ń délẹ̀ kó o tó mọ̀ mú ni. Ó ní ó ń ṣẹlẹ̀ ànábì Muhammad.
Ó ní Ànábì wa Muhammad.
Ó wá kọ́ àwọn sàábé ní ohun tí wọ́n máa wí.
Ó kọ́ àwọn sàábé ní ohun tí wọ́n máa wí.
Ihun tó wọ́n wí ni pé Allahumma ustur awratina.
Ohun tó máa wí ni pé Allahumma ustur awratina.
Wa amin rawatina.
Wa amin rawatina.
Ó ní Ọlọ́run o, bá wa bò wá láṣìírí ìhòhò wa lónìí.
Ọlọ́run o, Ọlọ́run bò wá láṣìírí wo wa lónìí.
Aṣọ wa ti wà ń hòhò báyìí, ara wa ti wà ń hòhò.
Ara wa ó ti wà ó báyìí.
Tí gbogbo àwọn eléyìí bá jálù wá, Islam ò lè ṣẹ́kù.
Tí ó bá bá jálù wá, Islam ò lè ṣẹ́kù mọ́.
Wọ́n sì ní ẹ̀rù yẹn, ó ń jẹ́ ẹ̀rù ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀rù yẹn ó ń jẹ́ ẹ̀rù ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀rù yẹn ẹlẹ́ẹ̀kejì ni tí ó ṣẹlẹ̀ ní Islam.
Ẹ̀rù ẹlẹ́ẹ̀kejì ni Tó ṣẹlẹ̀ nínú Islam.
Ẹ̀rù alákọ̀ọ́kọ́, òun lọ́jọ́ ogun Badar.
Ẹ̀rù alákọ̀ọ́kọ́, Òun náà lọ́jọ́ ogun Badr.
Tí gbogbo àwọn kèfèrí ti dé.
Táwọn kèfèrí ti dé.
Wọ́n ní wọn ò ju bí 9,000 lọ.
Wọ́n ní wọn ò ju bí 9,000 lọ.
Àwọn míì ní 10,000 ní wọ́n.
Àwọn míì 10,000 ni wọ́n.
Àmọ́ tí àwọn tó jẹ́ mùsùlùmí, wọn ò ju 313 lọ.
Àmọ́ àwọn mùsùlùmí, Wọn ò ju 313 lọ.
Ẹ jọ̀ọ́, 10,000, kódà kó jẹ́ 5,000, kódà kó jẹ́ 1,000.
Mélòó ni 313 nínú 5,000?
Nínú 5,000, ká má ti wà sọ pé tó wá jẹ́ bí 10 àbí 9.
Ká máa sọ pé ó jẹ́ 10 àbí 9.
Kódà oníkálukú náà lẹ̀rù ń bà.
Oníkálukú ni ẹ̀rù ń bà ńjọ́ náà.
Gbogbo wọn lọ́rọ̀ bá nàbí pé àmọ́ ogun jà lóòótọ́ o.
Àwọn ogun jà lóòótọ́ o.
Ṣùgbọ́n táwọn eléyìí bá bò wá, ogun ṣẹ̀ mọ́ wa.
Ìgbọ́n táwọn lè bá bò wá, Ogun ó ṣẹ́ mọ́ wa.
Wọn là nàbí wa lọ yẹn náfìlà.
Ànábì wa lọ́nà fílẹ̀.
Ànábì wa sọ fọ́lọ́hun.
Ó wá sọ fọ́lọ́hun.
Ó ní gbogbo ìrẹ́ Ọlọ́run, àránṣẹ́ rẹ ní kò sọ̀kalẹ̀ lé wa lórí.
Ìrẹ́ Ọlọ́run, Àránṣẹ́ rẹ ní kó sọ̀kalẹ̀ lé wa lórí.
Torí tó o bá sàránṣẹ́ kalẹ̀, sórí gbogbo àwọn ẹrú yìí, tí wọ́n bá fi lè wíìn ní wa, pẹ̀lú ògo Ọlọ́run kò ní sí tí ń jẹ́ Ìsìlámù mọ́.
Tí ò bá sọ àránṣẹ́ kalẹ̀, gbogbo àwọn ẹrú yìí, tó bá fi lè wíìn ní wa, Pẹ̀lú ògo Ọlọ́run kò ní sí ní jẹ́ Ìsìlámù mọ́.
Ọ̀rọ̀ yẹn lọ́lọ́run náà gbọ́ ní sàtíà.
Ọlọ́run wá gbọ́ ní sàtí ẹ̀ lọ́hùn.
Lọ́lọ́run fi wá sọ wípé, fi wá rán màláíkà.
Ọlọ́run wá sọ wípé, Ó wá rán màláíkà rẹ̀.
Tó ṣe pé ẹnìkan tí ó bá pa ẹnìkan,
Ẹnìkan tí ó bá pa ẹnìkan,
ó lè jàjà tó ṣe pé bíyàn bí 10 ó lè kú lẹ́ẹ̀kan náà.
Ó lè jẹ́ pé èèyàn 10 sì kú lẹ́ẹ̀kan náà.
Irú ẹ̀ ló wá ṣẹlẹ̀ ní ogun Khandaki.
Ìwé ẹ̀ ló wá ṣẹlẹ̀ ní ogun Andaki yìí.
Torógun ti ẹlẹ́ẹ̀kejì yìí tẹ́rù ń bà wọ́n yìí, wọ́n pè ní Gazwatul Khandak.
Ogun ẹlẹ́kẹ̀ẹ́tẹ́kùn ń bà wọ́n yìí, Wọ́n pè ní Gazwatul Khandak.
Ogun oníkòtò.
Ogun oníkòtò.
Ogun tí wọ́n gbẹ́ kòtò nítorí ẹ̀.
Ogun tí wọ́n gbẹ́ kòtò nítorí ẹ̀.
Wọ́n rí báwọn ìjọ yìí ṣe ń rọ́bọ̀.
Wọ́n rí bí àwọn ìjọ ìbọn ṣe ń rọ́bọ̀.
Wọ́n ti rí wọn bọ́ ṣe ń bọ̀ látọ̀ọ̀kan.
Wọ́n ti rí wọn látọ̀ọ̀kan.
Lóòótọ́ wọ́n ti gbẹ́ kòtò.
Lóòótọ́ wọ́n ti gbẹ́ kòtò.
Àmọ́ kòtò fún wọn lọ́kàn balẹ̀.
Àmọ́ kòtò yẹn náà kò fún wọn lọ́kàn balẹ̀.
Kò fún wọn lọ́kàn balẹ̀ rárá.
Kò fún wọn lọ́kàn balẹ̀ rárá.
Tó bá fún wọn lọ́kàn balẹ̀ ni, wọn ò ṣẹ̀ ní máa tún sọ fún Ànábì kí láwọn fẹ́ wí.
Tó bá fún wọn lọ́kàn balẹ̀ ni, Wọn tó máa lọ bá náà bí pé kí la fẹ́ wí.
Ó ń ṣe ńlá náà bí ìgbà tá a bá ní wọ́n fọkùnrin gbé ni.
Òun náà fọkùnrin gbé ni.
Torọ́ Ọlọ́run náà gbà tó fẹ́ sọ fún wọn.
Ọlọ́run gbà tó fẹ́ sọ fún wọn.
Ó ní uskuru ni'matallah.
Ẹ máa rántí ìdẹ̀rẹ̀ mi Ọlọ́run ọba tí mo ṣe léyìn lórí.
Ó wọn tún lọ kò sí wàhálà. Ó wá ní isja atikum junudun.
جاءتكم جنود فأرسلنا عليهم ريحا وجنودا لم تروها.
A padà sẹ́ ọwọ́ yìí díẹ̀. Kẹ́lìmà yìí, kẹ́lìmà tá a mọ̀ pé ogun yẹn lágbára, ẹ̀rù bíbà tó ń bá àwọn mùsùlùmí lágbára gan, tó lọ́ fi sọ pé ah, ẹ rántí ìdẹ̀rẹ̀ mi Ọlọ́run níjọ́ wo isja atikum junudun, Nígbà táwọn ọmọ ogun ńlá ni tí wọ́n ya dé, fa arsalna alayhim rihan.
فأرسلنا عليهم ريحا
Àwọn Ọlọ́run ti wá rí pé kòtò yóò lè là yín, kòtò yóò lè là yín. Bí kòtò yóò ṣe lè là yín, ó ní mo wá rán atẹ́gùn ńlá.
Mo wá rán atẹ́gùn ńlá sí yín.
Wájú nù dán.
وجنودا لم تروها.
Wájú núdàn.
Àfà sórí ní èyí tú kéwú mọ́.
Àyàkùnmọ̀.
Nígbà tí Yorùbá mi yẹn ló mọ retí láti tú.
Láti lọ sọ.
Ó ní mo rán atẹ́gùn ńlá, ìjì ńlá sí wọn.
Mo rán atẹ́gùn ńlá ìjì ńlá sí wọn.
Kì í ṣe ráwọn atẹ́gùn tó ń fẹ́ Nàìjíríà wáyé o.
Kò yí atẹ́gùn tí ń fẹ́ nísìnyí o.
Àwọn irú atẹ́gùn kan bó jẹ́ wọ́n bíyá nínú tamáwò lórí social media, bóyá àwọn yẹn bóyá wọ́n tún fi nǹkan míì kún ni. Irú àwọn atẹ́gùn yẹn ni. Àwọn atẹ́gùn tó ṣe pé tó bá fẹ́, tó bá fẹ́ yóò wọlé.
Àwọn atẹ́gùn ńláńlá tó bá fẹ́ tán yóò wó ilé lẹ́ẹ̀kan náà.
Gbogbo tí ń bẹ sánmọ̀ ló lágbára.
Gbogbo ní mẹ́sánmọ̀ ló dágbára.
À ń rí àwọn àbúrò rẹ̀ ni. À ń rí àwọn àbúrò rẹ̀ ni.
Àwa kàn ń rí àwọn àbúrò rẹ̀ ni.
Nígbà náà mọ̀ ní hazájọ́ wọn kọ́là fún táwọn àgbàlagbà ń kọ́là. Òun ni wípé ẹ̀yìn kí ni wọ́n ti pè atẹ́gùn kí lẹ̀ pé bàbá? Ìjì ẹ̀hẹ́.
Ìjì ńlá.
Ìjì ńlá yẹn, àwọn àbúrò wọn, ọmọlẹ́yìn ọmọlẹ́yìn làwọn atẹ́gùn tí ń fẹ́ yìí.
Àwọn àbúrò rẹ̀, ọmọlẹ́yìn ni wọ́n jẹ́. Làwọn atẹ́gùn tó ń fẹ́ yìí.
Mo sọ ń jọ́ kan bí ìrìnàjò ta sọ̀rọ̀ nípa àwọn tó wà ní sánmọ̀ tọ́lọ́run ní tí ń bá jù wọ́n lẹ̀.
Tí bá ju tó wà sọ́mọ̀ ńlẹ̀,
Táwọn Yorùbá máa ń sọ wípé tó kí ló ń bọ̀ lókè tí ló gbà?
kí ló ń bọ̀ lókè sílé ògbà?
Ihun tó wà lókè tí ló gbà pọ̀.
Ohun tó wà lókè sílé ògbà ó bá pọ̀, ó pọ̀ gidi gan.
Wàhálà ó pọ̀ gidi gan. Ẹ̀yin náà wo nínú àwọn ọmọ ogun Ọlọ́run, ẹ̀fọn lásán kó dẹ̀ pa Nàmúrúzù.
Ẹ̀fọn lásán ó sì pa nàmúrúsù.
Nínú àwọn musalatọ́ọ̀tì, ohun tó ń pè ní musalatọ́ọ̀tì ni pé ohun tó lọ máa ń dẹ̀ síyàn.
Ìhun tó máa ń dẹ síyàn, ìhun tó ń dẹ síyàn,
Gbogbo tó ń dẹ̀ síyàn, nǹkan tó ṣe pé ó kéré ni, akọ̀ọ̀ra gbáǹdì ni. Tó bá ti gbáǹdì, gbogbo agbára yóò tẹ ní yóò lọlẹ̀.
ara gbáǹdì.
Atẹ́gùn káwọ̀ pé ìjì yóò tiẹ̀ gbọ́dọ̀ sọ pé tí wọ́n bá ti gbọ́ jì, ẹ̀rù gbọ́dọ̀ bàyàn.
Ẹ̀rù gbọ́dọ̀ bàyàn tó bá gbọ́ ohùn jì.
Wọ́n ní gbogbo tó yẹ pé gbogbo àwọn tí nínú ìtàn yẹn náà wọ́n láwọn kan kú látara ìjì yẹn.
Wọ́n náà kọ́ kúrú tọ̀nà yẹn náà látara ìjì yẹn náà.
Yóò gbé ẹṣin, yóò gbé odidi èèyàn tí yóò là mọ́lẹ̀.
Àtẹ̀ṣe àtẹ̀yàn yóò sì là á mọ́lẹ̀.
Ló fi di pé gbogbo wọn sá padà, wọn ráyè wọ Mọ̀dínà mọ́.
Gbogbo wọn sápàtà wọn ọ̀rá ìwọ̀ ọ̀dún náà mọ́.
Ọlọ́run ní àtàwọn kì í tún ṣàwọn yẹn nìkan o.
Àwọn ẹni kọ́kọ́ o.
Ó níwájú nù dán,
وجنودا لم تروها
ó níwájú nù dán lam tarawha, àti àwọn ọmọ ogun míì tẹ̀tí ẹ̀ rí.
Àtàwọn ogun mi díẹ̀ tiẹ̀ rí.
Ó wá parí ẹ̀ pé wá.
وكان الله بما تعملون بصيرا.
Àmàlùnà basira.
Ọlọ́run lémi Ọlọ́run, mo jẹ́ ẹni tó ṣe pé ta'maluna basiran, mo jẹ́ ẹni tí máa ń rí gbogbo ohun tẹ́ ń ṣe.
Mo jẹ́ ní má gbogbo tẹ́ ń ṣe.
Ó tún wá ń bọ̀rọ̀ yẹn bọ̀ pé isja ukum.
إذ جاءوكم من فوقكم ومن أسفل منكم.
Ṣe mọ̀ pé béèyàn bá fẹ́ kọjá àyè ẹ̀, tó bá fẹ́ kọjá àyè ẹ̀, tá a fẹ́ rán létí, tá a bá rán létí kan pé tó ó tó kó o mọ̀ yanran sìn, kó o mọ̀ ṣe fẹ̀fẹ̀ bó ti wọ̀n ẹ́.
Bẹ́ẹ̀ wọ́n fẹ́ kọjá ayé rẹ̀, wọ́n fẹ́ kọjá ayé rẹ̀, tàbí ẹran létí. Ó tó kó máa yọrán sí yìí. Ó máa ṣe bẹ̀rẹ̀ bó ṣe wọ̀n ẹ́.
Ṣó mọ̀ wípé níjọ́ tó gbà léyìí, owó ilé rẹ̀ ò pé, àwa lábẹ́ fi kún.
Ìjọ tó gbà léyìí, owó ilé rẹ̀ ò pé, àwa la máa fi kún.
Wọ́n á ṣẹ̀ máa wá tó lọ tó lọ fún.
Wọ́n máa tó lọ tó lọ fún.
Ọlọ́run wá ń tò ó níkọ̀ọ̀kan, ó ń tò fún àwọn mùsùlùmí.
إذ جاءوكم من فوقكم ومن أسفل منكم.
Ọlọ́run á tó fáwọn Mùsùlùmí.
Ó ní jẹ́ òkun, ó ní nígbà tí gbogbo wọn tí wọ́n dé wá bá yín.
Nígbà tó dọ́ bá yín,
من فوقكم ومن أسفل منكم.
Ó láwọn kan gba òkè, ó láwọn kan gbọ̀nà ìsàlẹ̀.
àwọn kan gbá òkè, àwọn kan mẹ́lọ̀ sàlẹ̀.
Tẹ́tẹ́ yìí bá gba wájú wọlé, tẹ́gbẹ̀yìn wọlé.
Tẹ́yìn bá wájú wọlé, tẹ́yìn gbẹ̀yìn wọlé.
Ó tún wá ń sọ ìṣe tó ń ṣe àwọn mùsùlùmí lọ́jọ́ náà.
Ó tún wá ń sọ ìyẹn ló ṣe àwọn Mùsùlùmí lọ́jọ́ náà.
Ó ní wàyí za,
وإذ زاغت الأبصار وبلغت القلوب الحناجر وتظنون بالله ظنونا.
ó ní wàyí zá gẹ́tìl àbùsọ̀rù. Ó ní nígbà tí ó ní níjọ́ náà tí wọ́n gba wájú ilé wọlé, tí wọ́n gbẹ̀yìn ilé láti fẹ́ wọlé. Ó ní wàyí mò ń bọ̀, wàyí zá gẹ́tìl àbùsọ̀rù.
وبلغت
Ó ní níjọ́ náà gbogbo ojúlẹ̀ ń bà, gbogbo ojú fẹ́ẹ̀ lè máa dá mi pé àti tán bá Ìsìlámù lónìí. Wàbálà
وبلغت القلوب الحناجر
ó ní wàbálà gẹ́tìl kùlúùbùl hanajira. Ó ní gbogbo ọkàn ó ti wá dé ọ̀fun báyìí níbi tí bẹ̀rù mú ọkàn. Ó ti mú un débi pé àti gbogbo ọkàn náà ní gbọ̀n. Ọlọ́mọdé àríbẹ̀rù.
Àmín.
Tí bẹ̀rù ńlá bá dé, ọmọ ọkọ akin àdọ̀lẹ̀. Kò sí bó ti àdójó gbogbo yòówù tí ó lè lóhun fẹ́ òun ní lágbára.
Yóò domi mọ́ la la fi ń sọ yí pé Ọlọ́run jù wá lọ, kì í ṣe jíjù lọ wọ́n ti ń pè ó ní jùjù lọ tó lágbára. Amẹ́ríkà ó ní oníran nǹkan kan tí fẹ́ jọ ń tọ́lọ̀ ní lókè wípé tá a bá jù sínú ìlú yẹn lẹ́ẹ̀kan náà yóò parun. Kílẹ̀ máa ń pè atomic bomb kọ́ ni wọ́n ń pè. Ṣùgbọ́n Ọlọ́run fúnra ara rẹ̀ òun wá ní oníranran àwọn musallatot, ó lóníranran lọ́dọ̀. Ọlọ́run wá ní níjọ́ náà bẹ́ẹ̀ ṣe é rántí táwọn kan yín ń gbọ̀n wolowolo lọ́jọ́ náà.
وتظنون بالله ظنونا.
Ó ní wọ́tà zununa billahi zununa. Ó ní níjọ́ náà ẹ̀ ń rò kan, ẹ̀ ń dábàá bú pẹ̀lú Ọlọ́run wípé á ṣọlọ́run lè kápá àwọn tí wọ́n wá bò wáyé, ṣọlọ́run lágbára wọn. Ọlọ́run wá tún sọ lọ́pọ̀ náà ní kẹlẹ́.
هنالك ابتلي المؤمنون وزلزلوا زلزالا شديدا.
Káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé kàbọ̀ Rámọ́dánà tó jó lórí